Ọpẹ́, ìyìn àti ògo ni fún Ọlọ́run wa pé ó tún kà wá yẹ láti rí ọjọ́ òní. A kí gbogbo ará ilé pé ẹ káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. Òní ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta nínú ọdún 2023. Ọ̀rọ̀ Ọlọ́run tá ó máa gbé yẹ̀wò ní àkòrí rẹ̀ jẹ́ ìbániwí fún àtúnṣe. Ìbániwí fún àtúnṣe. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, a gbàdúrà bí ọ̀rọ̀ náà yóò ṣe máa jáde lónìí, gbogbo àtúnṣe tó yẹ kó ṣe nínú ayé wa, nínú ẹbí wa, nínú ìjọ rẹ, ní àwùjọ wa, Olúwa gbà á láyè láti ṣe é, kí ẹ sì bùkún gbogbo wa káríkárí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ibi kíkà wa tí òní ni a rí nínú Lẹ́fítíkù orí 26, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22.
Èmi ó sì rán ẹranko wá sínú yín pẹ̀lú, tí yóò máa gbà yín lé ọmọ, tí yóò sì máa run yín lé ẹran ọ̀sìn, tí yóò sì mú yín dínkù. Òpópó yín yóò sì di ahoro. Bí ẹ̀yin kò bá gba ìkìlọ̀ mi nípa nǹkan wọ̀nyí, ṣùgbọ́n tí ẹ̀yin yóò máa rìn lòdì sí mi, nígbà náà ni èmi pẹ̀lú yóò máa rìn lòdì sí yín. Èmi ó sì jẹ yín ní ìyà sí i nígbà méje nítorí ẹ̀ṣẹ̀ yín. Èmi ó sì mú idà wá sí orí yín tí yóò gba ẹ̀san májẹ̀mú mi. A ó sì kó yín jọ pọ̀ nínú ìlú yín. Èmi ó rán àjàkálẹ̀ àrùn sáàrin yín, a ó sì fi yín lé ọ̀tá lọ́wọ́. Nígbà tí mo bá ṣe ṣẹ́ ọ̀pá oúnjẹ yín, obìnrin 10 yóò yan àkàrà yín nínú àrò kan. Ìwọ̀n ni wọn ó sì máa fi fún yín ní àkàrà yín. Ẹ̀yin ó sì máa jẹ, ẹ kì yóò sì yó. Nínú gbogbo èyí, bí ẹ̀yin kò bá sì gbọ́ ti èmi, tí ẹ bá sì rìn lòdì sí mi. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wá fún wa wípé ẹni tí baba fẹ́ràn òun ni máa ń bá wí.
Bẹ́ẹ̀ni.
Bí òbí bá fẹ́ràn ọmọ rẹ̀, ó di dandan kó pàkíyèsí rẹ̀, kó bá wí níbi tó ti ń ṣìnà. Tí ẹni tó bá jẹ́ adarí ilé iṣẹ́, bàbá nínú ilé àti olórí àwùjọ tó bá rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ yìí ó lè mú ìparun wá, ó di dandan fúnrú ẹni bẹ́ẹ̀ láti ṣe ìbáwí. Ní òwúrọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò ó ṣe pàtàkì fún wa tá ò bá débi tí Ọlọ́run fẹ́ lọ́kàn fún wa. Àlùfáà, ní àkọ́kọ́, mo fẹ́ jẹ́ káwọn ará ilé mọ̀ kí ni ìtumọ̀ ìbáwí.
Ìbáwí tàbí ìbániwí la lè pè ní pípe àkíyèsí ènìyàn sí àṣìṣe rẹ̀, ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin, ọmọdé tàbí àgbàlagbà, àwùjọ tàbí ìlú, orílẹ̀-èdè tàbí ibikíbi, pẹ̀lú èròǹgbà láti ṣe kíni, láti ronúpìwàdà àti láti ṣe àtúnṣe.
Ẹ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹ sọ fún wa yẹn gan, bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ túmọ̀ sí pé ojúṣe àlùfáà nínú ìjọ ni láti bọ́mọ ìjọ wí tó bá ń lọ síbi tó yẹ kó lọ, tó bá ṣe àṣìṣe Ojúṣe bàbá àti ìyá nínú ilé ni, akẹ́kọ̀ọ́, olùkọ́ láti ṣe ìbáwí fún àwọn tó wà ní abẹ́ wọn.
tó ṣe àṣìṣe tàbí míì.
Ìbéèrè kejì òun ni pé ìbáwí yìí, kí ni ìdí tí a fi ń bá ní wí?
Oríṣiríṣi ìdí la fi ń bá ènìyàn wí. Ìkan lára ẹ̀ ni pé láti ṣe àwárí ara ẹni. Yorùbá sọ pé tí ènìyàn bá tọmọdé bá ṣubú yóò wo wájú, bí àgbà bá ṣubú yóò wo ẹ̀yìn wò. Kí nìdí tọmọ fi ṣe ṣubú? Ó ń torí pé ibi tó ń lọ, owó kí ló gbé òun ṣubú. Ènìyàn ní láti wo ara rẹ̀, kí ni ohun tó ṣe mí tá a fi pè mí sí àkíyèsí. Ìkejì tá a fi ń bá ènìyàn wí ni pé kí irú ẹni bẹ́ẹ̀ má bàa tún ṣe irúfẹ́ àṣẹ bẹ́ẹ̀ mọ́. Nígbà míì bágbàlagbà bá ṣubú yóò wo ẹ̀yìn wò, kí ló gbé mi ṣubú, tí n bá padà òdewájú mi ò tún ní fẹsẹ̀ kọ irú bẹ́ẹ̀ mọ́. Àwọn ìdí míì tá a tún fi ń bá ènìyàn wí ni pé kí a lè ní ìrònúpìwàdà tó jinlẹ̀. Ẹni pé tá a bá bá ọmọ wí pé ọmọ yìí a kì í jalè, ọmọ yìí ó mọ̀ pé lóòótọ́ lóòótọ́ a kì í jalè. À ń bá ènìyàn wí kí ènìyàn lè ṣe àtúnṣe.
Ẹ ṣe. Ìtumọ̀ rẹ̀ ni pé tí ìdí tá a fi ń bá ní wí ni pé kí ìgbé ayé ẹni tá à ń bá wí kó bàa lè dáa.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó lè dára.
Ẹ ṣe. Kí wá ní ìdí tí àwọn ènìyàn kì í fi ń gba ìbáwí lónìí? Àti wípé gẹ́gẹ́ bí ibi tí a kà, ẹni tí ò bá gba ìbáwí, kí ni àtúbọ̀tán rẹ̀?
Ẹ rí ara kọ òótọ́ ọ̀rọ̀. Ara àwọn ènìyàn wọ́n ní èké dáyé àṣà di àpò mu.
Wọn kí irọ́ lóníkálùkù ń fẹ́. Wọ́n ní kinní kan dọ̀bálẹ̀ ó lóṣòó, ṣùgbọ́n nínú òun gan dọ̀bálẹ̀. Ènìyàn ò fẹ́ òótọ́. Ẹ rí láàrin ara wa, a kì í fẹ́ ká bára wa wí. Àlùfáà yẹn fẹ́ ká gbá kálùfáà bá òun wí. Ọmọ abẹ́ kì í fẹ́ kí ọ̀gá bá òun wí. Ẹ rí, ó ti wá burú débi pé ọ̀gá ò lè sọ fún ọmọ iṣẹ́ rẹ̀ pé ó ṣe àṣìṣe. Bọ́mọ iṣẹ́ tó bá fi ọgbọ́n Ọlọ́run pe àkíyèsí ọ̀gá sí àṣìṣe, ó di wàhálà fún àwọn ènìyàn. Àfẹ́ ìbáwí. Ẹnikẹ́ni tó bá sì ti kọ ìbáwí, Bíbélì sọ nínú ìwé Òwe pé ọmọkọ́mọ tí a bá ń bá wí tó wa ọrùn kì yóò parun láì sí àtúnṣe. Ó ní Hófínì àti Fíníásì, torí pé wọ́n kọ ìbáwí bàbá wọn, wọ́n kọ ìbáwí Ọlọ́run, wọ́n parí, wọ́n parun, wọ́n parẹ́, kò sì sí àtúnṣe fún wọn mọ́.
Ẹ ṣé olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lówùúrọ̀ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run náà láti gbọ́ yìí wípé ìdí tí a fi ń bá ní wí òun ni fún wa láti ṣe àtúnṣe. Kí ni àwọn ìwà tíwọ náà wù lónìí tó jẹ́ pé kò ní mú ògo bá Ọlọ́run? Ìwọ ọ̀dọ́ ni ọ́, o mọ̀ pé ìgbé ayé rẹ kò fi ògo fún Ọlọ́run, kò tiẹ̀ fi ìyìn fún orúkọ ẹbí rẹ. O bá gba ìbáwí lónìí kí o sì tún àtúnṣe. Ìwọ ọkọ àti ìyàwó nínú ilé tí o kì í gbọ́ràn sí ọkọ lẹ́nu, ọkọ dẹ̀ ń bá ọ wí, o ò ṣetán láti tẹríba, o ò bá ṣe àtúnṣe lónìí. Ìwọ ọ̀gá ilé iṣẹ́, o mọ̀ pé o ní àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ní abẹ́ rẹ, o sì ń ṣe ohun tí ò tọ́ sí wọn. O ò bá gba ìbáwí lónìí kí o sì tún àtúnṣe. Ibi ìyówù tó lè bára rẹ gẹ́gẹ́ bí adarí, máa ṣe ìbáwí fẹ́lòmíì. Ó lè má jẹ́ kí inú wọn dùn lónìí, ṣùgbọ́n àǹfààní tó pọ̀ nínú rẹ̀ òun ni wọ́n ò rí lọ́la. Bí a ṣe ń jáde lọ lónìí, kí ni abala ayé rẹ tó nílò àtúnṣe? O ò bá ronú pìwàdà kí o sì gba Jésù sínú ayé rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, kí o bá lè rí ìbùkún gbà níkẹyìn.
Mo fẹ́ fi kún pé kò yẹ ká gbé ìgbé ayé ẹyẹ kan. Wọ́n ní ẹyẹ ayé kọ òtítọ́. Kò yẹ Kìrìsìtẹ́nì, kò yẹ kí ayé wa kọ òtítọ́. Ó ní ẹ̀yin ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, pàápàá nírú àkókò Lẹ́ǹtì yìí, ẹ jẹ́ ká ṣe ìbáwí, ká sì ṣe àtúnṣe, ká gbọ́ ìbáwí. Ohun tó ń ṣe tí ò dára tí wọ́n ń bá ọ sọ, ó ní ẹ fi mí lẹ̀, èmi mo ní ayé mi. Ìwọ kọ́ ló ní ayé rẹ, Ọlọ́run ló ní ayé rẹ. Nígbà tó bá dá sílẹ̀ tán, ọrùn ìwọ nìkan kọ́ ló dá sí. Ara fi ìwà burúkú yẹn lẹ̀. Yorùbá sọ, wọ́n ní ẹni tí ó ń ṣe ìkà tó ń ṣe ibi mọ̀, ẹni tí ó sọ fún ló ń wá. Ọlọ́run ti gbé àwa dìde lónìí láti sọ fún ọ, olórí ìlú, ọ̀gá iléeṣẹ́, ààrẹ, gómìnà, aṣòfin, o àlùfáà, ohunkóhun, ipòkípò tó dì mú, dàrẹ́tọ̀, agídí yín pọ̀, ẹ gba ìbáwí, ẹ ṣe àtúnṣe, ayé wo sì dáa, iṣẹ́ wo sì dára. Àwa náà fi eléyìí a lè fi ògo Ọlọ́run hàn. Tí a bá gba ìbáwí Ọlọ́run lónìí lórílẹ̀‐èdè yìí, nípínlẹ̀ Ọ̀ṣun pàápàá, ìpínlẹ̀ yìí àti Nàìjíríà yóò dáa. Bí ẹbí kọ̀ọ̀kan bá gba ìbáwí dádì, ẹbí kọ̀ọ̀kan yóò dára. Àlàáfíà ní fún ọ.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, ti gbọ́ ọ̀rọ̀ rẹ nípa ìbáwí lónìí fún ọjọ́ ọ̀la tó dára fún wa. Olúwa, orí ọ̀fẹ́ láti tún ìwà wa ṣe gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí ọmọ ìlú, gẹ́gẹ́ bí àlùfáà àti ọmọ ìjọ àti gbogbo ènìyàn tí ń gbọ́ ọ̀rọ̀ yóò rí ọ̀fẹ́ láti ṣe àtúnṣe bó ti tọ́ àti bó ti yẹ. Olúwa jọ̀ọ́ fi fún wa.
Àmín.
Àwọn tí wọ́n jọ̀wọ́ ayé wọn fún ọ lónìí gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, Olúwa gba ọkàn wọn là.
Àmín.
Àkókò Lẹ́ǹtì má jò lọ lásán lórí wa.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Olúwa wa.
Ògo ni fún Olúwa. Àmín.
Bí ẹ ṣe ń lọ lónìí, Olúwa yóò máa sìn yín lọ.
Àmín.
Agbára àti oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe níbi tí ó nira tẹ́lẹ̀, gbà á lónìí.
Àmín.
Ẹ ó ṣe rere ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
Àmín. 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 Àmín.